Aláròye máa wí o.
Iṣẹ́ gómìnà Adeleke ni yóò polongo ìbò fún lọ́dún 2026, Oyewumi ló sọ bẹ́ẹ̀. Igbákejì olórí àwọn ọmọ ilé tó kéré jùlọ nílé ìgbìmọ̀ asòfin àpapọ̀ lórílẹ̀‐èdè yìí, Sẹ́nẹ́tọ̀ Lérè Oyewumi ti sọ pé kò ní wákàtẹ̀ kankan nínú o. Iṣẹ́ rere gómìnà Adémọ́lá Adeleke lọ́sùn ti fún un ní tíkẹ́ẹ̀tì láti lo sáà kejì. Oyewumi, aṣòfin tó ń ṣojú àwọn èèyàn ìwọ̀ oòrùn Ọ̀ṣun, ṣàlàyé ọ̀rọ̀ yìí nílùú Ìkirè lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 19 oṣù yìí lásìkò tó ń gba ogunlọ́gọ̀ àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú APC lágbègbè náà sínú ẹgbẹ́ PDP. Ó ní kò sẹ́ni tí wọ́n fipá mú nínú àwọn ọmọ ẹgbẹ́ APC tẹ́lẹ̀ ọ̀hún, ṣe ni gbogbo wọn kàn rí pé ikú kò ṣeé fi wé oorun, àjànàkú kọjá mo rí nǹkan fìrí ni ohun tí Adeleke ti ṣe láàrin ọdún 2 péré. Aṣòfin yìí sọ síwájú sí i pé gbogbo bí àwọn olóṣèlú tí wọ́n nítumọ̀ lọ́sùn ṣe ń sá kúrò nínú ẹgbẹ́ APC sínú PDP báyìí fi hàn pé ọ̀nà ti là pérégede fún gómìnà Adeleke láti du sáà kejì lọ́dún 2026. Gẹ́gẹ́ bó ṣe wí, káàkiri ìjọba ìbílẹ̀ Eréwọlé làwọn èèyàn yìí ti wà. Àwọn èèyàn ti dún ẹgbẹ́ òṣèlú All Progressives Congress wò, bẹ́ẹ̀ ni wọ́n mọ nǹkan tí wọ́n ń rí látọ̀dọ̀ People's Democratic Party báyìí. Nítorí náà kò nílò kéèyàn máa dààmú ìpolongo kan káàkiri. Fúnra àwọn aráàlú ni wọn yóò sọ èyí tí wọ́n fẹ́ tẹ́lẹ̀ láàrin ẹgbẹ́ òṣèlú méjèèjì yìí lásìkò ìdìbò gómìnà ọdún 2026. Adeleke ti polongo ìbò sáà kejì fúnra ẹ̀ láì tí ì lo ọdún 2 lórí àlééfà. Nílùú Ìkirè lásán, ó ti dá ọ̀nà oní kìlómítà 5 parí. Iṣẹ́ sì ń lọ lórí àwọn ọ̀nà yòókù. Ó ti tún àwọn ilé ìwòsàn alábọ́dé 7 ṣe, bẹ́ẹ̀ ni àwọn yàrá ìkàwé ní girama àti alákọ̀ọ́bẹ̀rẹ̀ kò lóǹkà. Kànga ìgbàlódé wà káàkiri àwọn wọ́ọ̀dù wà, bẹ́ẹ̀ ni ètò ìwòsàn ọ̀fẹ́ lóòrèkóòrè kò dúró. Àwa kì í ṣe aláìmoore níjọba ìbílẹ̀ Eréwọlé o, a sì ti ṣetán láti san oore tí gómìnà náà ṣe fún un lásìkò ìdìbò tó ń bọ̀. Ṣáájú ni alága ẹgbẹ́ PDP lọ́sùn, ọ̀gbẹ́ni Sunday Bisi ti gbóṣùbà fún àwọn tí wọ́n darapọ̀ mọ́ wọn ọ̀hún, ó sì ṣèlérí pé ẹgbẹ́ náà ti ṣetán láti jẹ́ kí gbogbo wọn rí èrè jẹ gẹ́gẹ́ bí ọmọ ẹgbẹ́ tó ní ìmọ̀lára ìlàkọjá àwọn aráàlú. Florence Babasola ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.